Àwọn ọmọ ìyá ní Islam ní Nàìjíríà, àwọn ọmọ dáàbò Islam ni, àwọn ọmọ ń protect Islam tó mú wá fún wọn ni. Òun la fi bá àwọn kan wá. Wọ́n ní obìnrin kan lo kìmọ̀rù, ó lọ ń tọrọ owó níbì kan. Àwọn àáfàá yẹn wọ́n á kóra wọn, wọ́n kóra wọn gidi gan kú, wọ́n mú lọ kọ̀rọ̀, wọ́n wá lu obìnrin wọn, lu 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 lu, wọ́n gba gbogbo ọwọ́ ẹ̀, wọ́n embarrass ẹ̀.
Jọ fún kí ni? Jọ báwo?
Ẹ fi èmi fúnra mi ṣe sí. Tó bá ti lórí Facebook, gbogbo àwọn ẹ̀gbọ́n pa mi lọ́nà.
Ee, yọ kíní jàre, yọ kíní jọ. Ìgbà tó ń lo ilé ọmọ pé picture àwọn kan lélẹ̀, àwọ̀ táwọn kan ń gbọ́. You remove that hijab, you remove it jọ. Ọ̀ fi kíni kan kún. Ee, gbójú sókè, gbójú sókè, gbójú sókè jọ. Jọ ń báwo?
Ojú àwọn tó bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Àwọn tó ti rí ọmọ aláwọn tó lọ sí jáde náà ń tọrọ bára bì, wọn tọ́jú wọn ṣe bí ọmọ wọn fi àwọn náà lọ sí jáde àbí.
Sórí ètò wá ṣe ìjọba la máa fi wá mú ẹ̀yìn ní ọjà ní òwò wáyé.
No, ṣe rí, the issue is ó gbọ́dọ̀ padà sọ kó lò jáde dé ọjà padà, kó dẹ̀ lọ tọrọ ń bẹ̀ padà náà, kọ́mọ̀ pé òun.
Ẹjọ́ ẹ̀mí ṣẹ̀ sí o. Tí mo lò lé ní mo lò bó.
Fídíò yẹn la ṣe lára àwọn followers Ọlọ́run kan ní Arab country, wọ́n á ṣe fídíò pé nílùú Arab gangan, ẹ wò ó.
Ta lọ lọ́run wo àwọn Nàìjíríà tí wọ́n máa bá àwọn èèyàn jà, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ẹlẹ́yà ọ̀run wà lójú ọ̀nà supermarket yẹn tó ń tọrọ ṣẹ́tìrì ṣẹ́tìrì, ó ń tọrọ bárà rẹ̀ jẹ́jẹ́. Òun ló dúró tó wọ black yẹn tó ń tọrọ owó. Àwọn bíbá yóò wọn ò lọ pa o, àbí kán kó gìbò. Ẹ ti rí, òun ló ń tọrọ yẹn. Ẹ̀há nìyẹn lójú rẹ̀ yẹn o. Kò sí wàhálà bọ̀ Nàìjíríà, àbí kán jára wọn sí òhò torí ẹ̀sìn tí èsì bàbá wọn lónìí tọ̀. Ẹ jẹ́ kán rí o.
Tí Arabic, àwọn Arab ara wọn tó jẹ́ ẹlẹ́yà tó ń tọrọ owó, ó dún sẹ́lẹ̀ ọ̀nà mọ̀ báyìí ni, ó sì ń tọrọ owó, ó ń tọrọ owó tí ọ̀gá àwọn èèyàn rí tó ń tọrọ owó. Àwọn Arab ò mú kún ó lọ lù pé ń bà Islam jẹ́. Àwa ń bí la mọ́mọ́ ìyá ọ̀sọ́jọ́sọ lọ nípa à ó ń bà Islam wa jẹ́, ó ń ṣe kíní nìkan ni, ó ń ṣe gbá nìkan nìkan ni. Ó ní òmùsí wàá dùn nígbà tí àwọn ọlọ́sùn, ìyá ọlọ́sùn tó mú obìnrin kan náà tó lo jáàbù kanlẹ̀ tí ń ba ìṣẹ̀ṣe jẹ́, tó wá sọ pé òun tọ́ ni òun dé jáàbù, ṣùgbọ́n ọmọ Bàtálá lòun kìnnìkan kìnnìkan. Táwọn ìyá sọ̀rọ̀ sọ̀rọ̀ yọ ó lè jọ́ Bàtálá kó o dé jáàbù. Ìgbà táwọn ìyá ọlọ́sùn mú ẹjọ́ tí ó lọ sáwọn ìyá ọlọ́sùn nù, wọ́n kàn bínú sí wà tó wù ní pé ó lè lo kọ̀stúmù Muslim kó a máa bàtẹ̀ sí jẹ́. Àwọn ọlọ́sùn rí i pé ọmọ ìyá wa náà sì ni, kò bí tá a lè ti sí, but a lè lù ú torí pé ó ń bàṣẹ̀ ṣe jẹ́. Àwa akànlè ṣàlàyé tí iye tó ń ṣe sáàwọ̀ àti ń pa wá lára làá lè ṣe fún un. Àwọn ọlọ́sùn wọn ṣe pé kó pé àwọn ò ní kó mọ̀ ṣe nǹkan tó fi ṣe yẹn bẹ́ẹ̀ tó mú dání, àwọn ò ní kó mọ̀ ṣe, but kó kọ́kọ́ bọ́ ìjábọ̀ orí ẹ̀. Ọbàtálá ìdí jáàbù. Mo fẹ́ mo sọ lé láti jẹ́ ká ẹ mọ̀ yàtọ̀ láàrin ẹ̀sìn àbáláyé àti Islam tẹ́ mọ́ fún wa. Ẹ̀sìn kan ló pa láti mú ni. Ẹ̀sìn yẹn ló pa láti mú ni. Tọ́jú mo ń sọ̀rọ̀, àwọn kan mọ̀ pé ẹ ní Arab country tí mo dìtà display rẹ̀ yẹn pé ẹni tó ń tọrọ owó ń bẹ̀ pé wọn ò lù. Nígbà tí Islam dọ́dọ̀ tiwọn náà, nígbà tí Islam kọ́kọ́ dọ́dọ̀ tí wọ́n mẹ́rin kọ́ mu dé, ipá làwọn náà fi mú. Wọ́n ti gbọ́n sí wọn fi ni wọn fi fipá mu mọ́. Mo máa mú fi ọ̀rọ̀ wérọ̀, mo fi ẹ̀sìn tiwọn wé ẹ̀sìn tiwa. Àwọn ọlọ́sùn rí ẹni tó lọ tọrọ owó, ẹni tó lọ tó ń fi tó lo.
Ìyẹn ò tiẹ̀ tọrọ owó, ó ń disguise, ó ń bàṣẹ̀ ṣe jẹ́.
Ó ń bá ẹ̀ṣẹ̀ jẹ́ ni, ó ń disguise, ó ń bá ẹ̀ṣẹ̀ jẹ́, ó ń disguise, ó ń bá ẹ̀ṣẹ̀ jẹ́. Bọ̀ àwọn oní Ọ̀ṣun ò torí ẹ̀ lù ó. Ní mo fẹ́ mẹ́jà lẹ́nu pé wọ́n ò lù ú, wọ́n kò sákèésí wọn àpọ̀jọkò yá bọ́kìnní ṣe báyìí ṣe báyìí. Tó bá fẹ́ sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe, ò nílò ìjáàbọ̀ Ọbàtálá òkè níjàbọ̀ ní tó sọ fún nìyẹn. But àwọn mùsùlùmí mú mùsùlùmí ẹgbẹ́ tó jẹ́ ọmọ ìyá àwọn tó lọ kìmọ́rù Tọrọ owó, wọ́n sì ń lù. Ó ní ó lẹ́gbẹ́ ẹ̀ fi wá sọ pé ah, nílẹ̀ Arab tó ń wá yìí o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n tọrọ owó pẹ̀lú jẹ̀lì bàbá tán bojú.
Tẹ́ni ẹ̀kan dẹ̀ disturb mọ́.
Pẹ̀lú jẹ̀lì bàbá, ẹnìyẹn kò dẹ̀ disturb wọn. Láṣẹ mú fídíò yẹn wá pé ẹ wo ìlú Arab tí wọ́n ti ń tọrọ owó. Kí tẹ́kẹ̀ àmọ́ àwọn ọmọ yẹn sọ̀jọ́ sọ lọ. Àwọn ọmọ ẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ. Àwọn ìjọba nípa gbọ́n jù wọ́n lọ. Àwọn ẹlẹ́sìn ti nà sùúrù sí. Àwọn sáà mú kólé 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 kólé. Torí bẹ́ẹ̀ láti ń jẹun. Ebi orí ibú nípa àwọn ọmọ ìyá tiwa ń bì tí wọ́n lọ ń ṣe bí Arábù tí wọ́n ebi òfò nípa wọn, ebi ni wọ́n fẹ́ mọ protect ní tẹ̀sí fáwọn èèyàn ìpẹ́ ẹ̀sìn Islam kò ní kíni nìkan kò ní kíni nìkan. Mo ń gbọ́dọ̀ mo fún tí ìwé yẹn náà lára yìí. Ó láwa Islam àwa wọ́n sọ pé Yorùbá ò ní tàn kíní. Àwa nítàn, ọmọlúwàbí ni wá, a ní ìtàn, a ní gbogbo ẹ̀, a ní ibi tá a ti wá. Tí ìtàn Yorùbá wà tí téèyàn bá gbọ́ tàn Yorùbá tí ó bá tẹ́ lọ́rùn, ṣé ìtàn Arábù ní substitute fún? Nígbò jẹ́ pé even kí wọ́n gbọ́dọ̀ ọmọ Yorùbá, àsọmọ Yorùbá kó wá kọ ìtàn, kó kọ ìtàn Yorùbá kí Odùduwà báyìí, ó ṣe báyìí, ṣe báyìí, kó publish ẹ̀ fún ọgbà yìí kó mọ rí. Ó sì bẹ̀tà àdúgbò àmọ́ sọ pé ẹ̀ àwọn àbá wa wọ́n kàn nínú ìkíni, wọn ò sí pé òsì pé àwọn ṣàwò. Ó lè máa bú bàbá rẹ kó wọ́n kàn bú bàbá dé, ọmọ àlè ló fẹ́ yà ni. Ní táwọn mùfùtí ìlú, táwọn mùfùtí àwọn oníbẹ̀lẹ̀ ìlú yẹn ṣe nìyẹn. Wọ́n pọ́n bá wọ́n pa bàbá wọn jẹ́, wọ́n kàn àbú bàbá. Èèyàn lè jẹ́ Arábù o, ó lè jẹ́ Arábù tí wọ́n bá bẹ́ sílẹ̀ Arábù. Ó lè jẹ́ Yorùbá tí wọ́n bá bẹ́ sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n yìí jẹ́ ajọ́mọ Yorùbá, ẹ máa claim kàrábù ní ọmọ mùfùtí yẹn ó sọ ní fídíò àti ó sọ débi pé ẹ káàkùn tí wàá sọ pé àwọn wá láti Saudi gan sínú àwọn onímọ̀ ọ̀dọ̀ ipa ọmọ Saudi làwọn kátà káwọn Yorùbá táwọn ò lórí irun táwọn ti wá. Ọmọ Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, ọdún náà ó kúrẹ̀ lọ́mọ Yorùbá ní kí sọmọ Yorùbá. Ohun tá à ń sọ nìyẹn pé ìran Yorùbá àìṣe ìran olórí ibú, àìṣe ìran wèrè. Ẹ̀yin àáfàá iná lẹ̀ ń kó ẹ̀rẹ̀ bá wa. Ẹ jẹ́ káwọn èèyàn wù wá bí ẹni pé àjámọ̀ kankan. Tí Yorùbá bá lọ síwájú, àwọn kan wà ní Yorùbá tí wọ́n tún wá fà wà lẹ́sẹ̀yìn. Torí pé òṣìṣẹ́ wọn Yorùbá ni Fúlàní ló fún àwọn lóyún, irú ẹ̀ làwọn mùfútì ìlú wo yẹn. Kò sọ̀rọ̀ tá a lè sọ, tá a kò sí tá a lè ṣe. Àwọn yóò mọ̀ sọ pé Yorùbá ìran wèrè ní kíni, kíni jẹ́ Yorùbá? Ìran Ànábì Muhammadu. Ìran tó valid, ìran tó Ọlọ́run recognize nìyẹn. Language tó Ọlọ́run recognize ní language Arabic. Torí pé gbà tí ó fa message, tí ó fa mùsùlùmí message, language náà fi rán Ànábì sí wọn. But mùsùlùmí kí ló ta ìrònú? Kí ló tí mùsùlùmí ìrònú? Ṣé nígbà ṣé Muhammad kọ́ language Arabic sókò wa látọ̀run ni? Wọ́n bí sáà ní àwọn Arabic tó fi mọ language yẹn. Kí bóyá tí tá lọ máa fẹ́ lédè, ó yẹ kí á lójú ìṣẹ́kan tí ó wà, yóò wà kọ́ language yẹn látọ̀dọ̀ Ọlọ́run wa. Tí wọ́n bá kọ́ language látọ̀dọ̀ Ọlọ́run wa, yóò wà mọ sọ sí wa láyé ń bí, yóò wà mọ oní àwọn kọ́ language jẹ́ pé language Ọlọ́run rèé o, language Ọlọ́run rèé o, ẹ mọ̀ sọ ìtàn sọmọ o. Kẹ́ pé yóò wọ́n bí sáà ní àwọn tó sọ language yẹn, existed language.
Òun náà dẹ̀ máa sọ.
Ó náà dẹ̀ máa sọ existed language. Tó ti wá yá, tó ti wá dé tẹ̀ wọ́n 40 years, yóò wá pé òun ti Ọlọ́run ní ìsìn o. Ìgbà tó wà lọ́lọ́run tó wà dé tán o, yóò àmọ́ ẹ̀kọ́ yín language Ọlọ́run.
Ọlọ́run tó ń tètè pè.
Kò sóde pé.
Ó tún pè ní later wa.
Ìpele later wa ni. Ẹ̀yin máa gba call later later. Táwọn mọ́tò wọ́n nìyẹn. Ṣé wo morning àbó afternoon àbó later later after after. Báwọn ṣe máa gbà pé tiwọn nù. Tí wọ́n máa pè, tí ó bá mú message, tí ó bá mú language Ọlọ́run wá, tí ó wà language yẹn, oní òun ọkọ̀ gbé yẹn. Ó tá a fi sọ nípa, tá a fi pa nípa Islam nìyẹn pé ẹni tí ó bá mú Islam, tí ó yẹ pé Islam is a culture, torí Islam ní culture wọn kan, akẹ́kọ̀ọ́ lórí culture wa ni. Tí wọ́n á sọ pé Islam is a culture, tí wọ́n á ti bí ẹ, gbogbo tí wọ́n, gbogbo culture tó bá lẹ̀ ó takò, wàá kẹlò ní culture, ìwọ ló wà mọ́ káwọn èèyàn. Ó ní sọ̀rọ̀ àwọn, ó ní tó sínú city tó wà yẹn gan, ó lọ mú city ẹ lọ́tọ̀, tí ò sẹ́ni yẹn kan ó lọ bulẹ̀, ó wà mú city ẹ, ó wà mọ́ káwọn èèyàn pé èdè Ọlọ́run ni o, láàmú sọ láàrin yìí o, èdè tí aláwọ̀ fún mi látọ̀nù, láàmú sọ láàrin yìí o. Àìgbà tó sọ mẹ́dí aláwọ̀ wá gẹ́gẹ́, àìgbà tó ti bí ọ, èdè tó mọ̀ sọ ní bàtà àwọn ará yé mu, wọ́n fi mọ̀ pé èdè aláwọ̀ ló mú wa, tí wọ́n bá lọ dá sí tiẹ̀ lọ́tọ̀, èdè tálà wù mí ni o, ìwà tálà wù rè o, ní tálà ní a máa ṣe ni o. Ó wà kọ́ àwọn ẹ̀tẹ̀ ó wà mọ́ kọ́ wọn lọ́tọ̀. Ó lè sọ fún mi pé wọ́n bí ọmọ kan ní South Africa, bẹ́ẹ̀ bí ọmọ South Africa, Wá sí South Africa, wá pé ẹgbẹ́ ayé ẹgbẹ́ South Africa o, South Africa lè di Ọlọ́run. Ẹnìkan lè wá sọ yẹn fún wa, àwọn tí wọ́n ń gbàgbọ́ èdè Arabic, èdè tọ́lọ́run nífẹ̀ẹ́ sí o, èdè Ọlọ́run nìyẹn o. Ah, ọmọ náà, ọmọ Yorùbá ti kú, ọ̀pọ̀lọpọ̀ ti kú lọ́pọlọ èdè Arabic. Wáyé tí Yorùbá ò sì lè polówó tiẹ̀ pé Ọ̀rúnmìlà o, èdè Yorùbá o ni wọ́n sọ ń gbòòrò ọ̀run o. Káànù bí wọ́n bí Arabic ṣe polówó tiwọn fún ọ, tí wọ́n brainwash yẹ mùfùtí, tí wọ́n brainwash yẹ yín mùsùlùmí tó wọ́n ti ẹ̀pọ̀ láyé, wọ́n ti ẹ̀pọ̀ lẹ́yìn Yorùbá, tí wọ́n brainwash yín, Arabic brainwash yín, gbàtà gé brainwash tí wọ́n bọ̀ yìí yóò ṣe mú brainwash tí wọ́n yín náà kẹfì kàtà wọn pé yà tí wọ́n tọ́wọ́ Arabic wá sọ̀rọ̀ tiẹ̀ tó nìyẹn orí ha Rasulullah sallallahu alaihi wasallam, ó gbé Quran wá, ó ní Quran wá sọ pé yẹn èdè Arabic láàṣọ lọ́nu, ó sì yọ sọ gbogbo tiẹ̀ tẹ̀ ìwọ́n tó sì gbé tiẹ̀ wá pé àbó òní nǹkan bàbá tèmi náà Ọ̀rúnmìlà ó ní ta ìdọ́nu èdè tiwa náà lásọ kí ọdún nígbà tó wá di tí wọn náà gbé fún ẹ kẹjọ máa parọ́ fúnra yín lọ ni.
Tọ́lọ́run bá ti wà rédè mú kò rí China.
Bẹ́ẹ̀ ni, nígbà tó wá fẹ́ méjì kó wá láti from the majority side. China ló ní population jù lágbàáyé, India ló tẹ̀lé. Èdè religion China sì ni tí wọn bá bí ẹ síbẹ̀ ò lè bá wọn ṣe. Ní táwọn yẹn fi yàtọ̀ nìyẹn, ò lè bá wọn ṣe tó wà bẹ́ẹ̀. Religion àwọn India, àwọn ọmọ wọn ló ń ṣe. Buddhism, àwọn aráàlú ló ń ṣe. Judaism bó àtàrí pé religion tí ilẹ̀ wa ń gbé kiri ó lè ní ìtẹ́ ìjẹ̀lẹ̀ ń wá. Àwọn kan ti sọ tipẹ́tipẹ́ pé nígbà tí òwò ẹrú fail ní gbé religion wá, ẹrú kejì ìpè à nígbà tí ìta tígbà tí torí èwo ẹrú ìtàn sọ pé èwo ẹrú ni pé wọ́n jẹ̀yàn pa, wọ́n lùyàn, gbàyàn ní kíní kan lápá, gbà ní kíní kan lẹ́sẹ̀ gbà by force, ìyẹn fail. Wọ́n wá bẹ̀rẹ̀ pé kàǹbáṣe ọpọlọ fún àmọ́ sọ̀rọ̀ fún ẹ ní nǹkan báyìí báyìí báyìí. Ẹ tí wọ́n sọ̀rọ̀ fún tí wàá lè ronú láwọn àfa yẹn tán kóra wọn kiri yẹn, tá a sọ̀rọ̀ fún yẹn yóò digest yẹ, ó ronú lé, tá a fẹ́ ronú lé, wàá ronú from another perspective. Kékeré tá sọ fún ẹ lọ́tùmọ̀ ronú, kékeré tá sọ fún ẹ lọ́tùmọ̀ ronú lé. Wọ́n ní ẹ ànábì ló sọ ẹ Mohammed, Ọlọ́run sọ Arabic, wọ́n náà wà dédé wáyé wíwá Ọlọ́run sọ Arabic, wọ́n wà ronú lé. Tí wọ́n bá fẹ́ sọ Arabic, tí Arabic Kuwait ló sọ ni, àbí ti Iran, àbí ti Jordan, àbí ti Turkey, àbí ti Arab, àbí ti Saudi Arabia, tí Arabic yẹn tó yàtọ̀ síra wọn.
Àbí ti Dubai, àbí ti Saudi.
Àbí ti Dubai, àbí ti Saudi, gbogbo ẹ̀ tó yàtọ̀ síra wọn. Àìlè ronú ni. Ẹ bá lè ronú mọ̀ pé Ọlọ́run ò ṣe kì í ṣe léde èyí tó ọ̀run ti dọ̀ mọ́ bí tó ti dọ̀ sí òun náà ló gbọ́. Bọ́ tó àyè táǹfààní àti bọ́ọ̀lù bá sọ̀rọ̀ bá yọ o, èyí tó dọ̀ sí náà ló bá sọ. Àwa ọmọ Yorùbá, àwa ṣe ìrànlọ́ káàkiri, àwa la múyàn ìpè ẹja lu ẹ lu ẹ fẹ́ lu pa torí kó dé jà ó lè kì mọ́rù, ó fi ó di tẹ́tà sí Muslim tọrọ owó. Ó la fi ń fídíò pé nílẹ̀ Arab fúnra wọn, àwọn tó tún lo jẹ̀lìbáàbù kì mọ́rù yẹn lò ó sojú lẹ̀ wọ́n rójú ẹ̀, ìyẹn lo jẹ̀lìbáàbù, ó bu gbogbo ẹ̀ kanlẹ̀, ó sì ń tọrọ owó. Sáwọn Arab sọ pé ó ba ẹ̀sìn jẹ́. Ah, Ifá ló sọ, ó ní nǹkan bí nǹkan bàbá tí mo yọ lójú, nǹkan bàbá ló mọ ya wọn la, nǹkan ó ní nǹkan tí mo yá wọn la jù tá a ṣe rí báyìí yan Yorùbá. Nǹkan tó ní nǹkan ò ṣe bẹ́ẹ̀, àwa ń ṣe bẹ́ẹ̀. Àwọn arábù tí wàá ti gbọ́n wọn làwọn fẹ́ tún nǹkan ṣe, àwọn sọ́lá bá protect ẹ̀. Irọ́ tó ti pa fún wọ ibi tí wọ́n wà nìyẹn, irọ́ tó ti pa fún àfa, àfa náà ti wá pa fún majority followers. Wọ́n rò pé a sùn wọn tún lọ́mọ bá ń padà ní pé a kí ni yóò rí bẹ́ẹ̀ mọ̀. Bàtà àwọn ará sáré ti wá túlẹ̀ pé a okùn tá a dé tí ó ti le jù, wọ́n ti túlẹ̀. Àwọn aṣègbàgbọ́dọ̀ mi wá sọ pé yẹ sórí ìjọba Saudi wọ́n sì ń ṣe mistake. Àwọn ọba Saudi wọ́n ti ń fẹ̀sì jẹ́ fún wa, àwọn ọmọ tún ṣe, ọmọ tó kọ àbúrò bàbá ṣe, ọkọ̀ àbá tí ń sì wà ń bẹ̀. Ẹ kò sí ọmọ Yorùbá tó bẹ̀rẹ̀ tán lé bàbá rẹ̀ rí. Ẹ lọ bẹ̀rẹ̀ tán lé bàbá yín, ẹ bẹ̀rẹ̀ tán lé bàbá yín, ẹ ń bẹ̀rẹ̀ tán Saudi ìbẹ̀rẹ̀ tán Muhammadu. Sáà bá ti yóò dánú ayé ni. Ayé pé wọ́n ọmọ Yorùbá tó ní wọ́n tán ilé onílẹ̀ tó wà tán bàbá rẹ̀, ọmọ àlè ni ọ́. Wèrè kan ló dó yẹ, wèrè kan tí ò ní yẹn ló dó yẹ, oko òbú ló fi dó yẹ. Ó ní tẹ̀sí ní tàn bàbá tiẹ̀, wọ́n wá tán ní tàn ẹ Muhammadu, Anabi Yunus, Anabi Dawud, wọ́n sì kẹ́nìkan kẹ́nìkan kí ló kọ́ wá Dawudu, kí ló kọ́ Dawudu, Anabi Dawudu, Anabi Yunus, Anabi Hamza. Nítorí ọmọ Yorùbá ń bá kiri nìyẹn. Èmi tẹ́bi fi ṣe mẹ́sì yìí ni pé bẹ́ẹ̀ bá ti fẹ́ máa lù yàn, Ẹ máa lu àwọn ẹlẹ́wọ̀n, lu àwọn ọmọ ìyá yín Saudi. Ẹ má mọ Yorùbá yẹn kékeré, ẹ máa disgrace ẹ̀ kékeré yín tó lò yẹn tó fi tọrọ owó òun fúnra ẹ̀ ló fowó ara ẹ̀ rà. Kìmọ́ọ̀dù ìbá kìmọ́ọ̀dù ìbá jẹ̀dí báàbù tí wọ́n ló rán sọ fún orí fún ẹ̀ ló fọ́ra rẹ̀ wá. Ẹ má lu ẹnì kankan torí pé ó ń fi costume ordinary costume ní na. Ok, tí n bá wọ kìmọ́ọ̀dù sí, tí n bá wọ jẹ̀dí báàbù àbí tí n bá wọ ọ̀sẹ̀, tí n bá dàbò ojú sani ẹ̀kọ́ mọ̀ nínú èèyàn tí mo jẹ́ ni tí ó mi fi rà orí àti ó ṣe bọ́ọ̀ lù mí. Ṣùgbọ́n torí pé a fẹ́ máa protect Islam, Islam lórí búùkù kan tán mú wa kẹ́ máa protect, ká máa dáàbò bò ni. Àì filẹ̀ kó dáàbò bá rẹ̀ àfi ká máa dáàbò bò.